Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni mo sálámọ̀ sí gbogbo ilé o. Èmi ni mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ èmi Lady K Ìfẹ́ Olúwa Show. Mo kí ìyá, mo kí bàbá, mo kẹ́gbọ́n, mo káàbúrò, mo kí olówó, mo kí àǹbẹ̀lọ́hún, mo kí ọba, mo kí jòyè, mo kí ọmọ ọwọ́, mo kí oyún inú pé àkú dédé àsìkò yìí, àkókò lè dá àkú ìgbìyànjú àdẹ̀kú ìfẹ́ ìran wa èyí tí à ń ṣe. Ó lágbára. Èmi mọ̀ pé dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lókè, ibì kan ló máa já sí. Ibi tó máa wá já sí la ò tí mọ̀. Láàrin mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe, láàrin àwọn mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe. Ṣùgbọ́n máa bẹ Ọlọ́run Olódùmarè kó jẹ́ kó já síbi re, nítorí pé ibi tí erin méjì bá ti jà ní koríko bẹ̀ ni kò ní gbérí. A lè sọ pé ti mùsùlùmí bá wò, nítorí pé kí ni, Olódùmarè ló dá wọn. Bákan náà sì ni a lè sọ wípé títí àwọn oníṣẹ̀ṣe báwo, nítorí Olódùmarè ló dá wọn. Bákan náà sì ni a lè sọ pé ti Kírísítẹ́nì báwo, nítorí Olódùmarè ni ó dá wa náà. Ṣùgbọ́n ibi tá a bára wa lọ́jọ́ tòní, ó jẹ́ ibi tó ṣe ni láàánú, tó yanu ní ẹnu tó pọ̀. Ó jẹ́ ibi tó ní agbára púpọ̀. Ó jẹ́ ibi tí kò yẹ kí gbogbo ọmọ káàárọ̀ òjíire ká bára wa, nítorí ìfẹ́ ló yẹ ká lò. Ó yẹ ká gbé nínú ìrẹ́pọ̀, ó yẹ ká fi ìmọ̀ ṣọ̀kan, ó yẹ ká sọra wa di ọ̀kan. Ṣùgbọ́n nísìnyí, Táyé fárígá, ó lòun ò ní gbà. Kẹ́hìndé fárígá, ó lòun ò ní gbà. Ìdòwú sọ wípé òun gorí òun wà ń bẹ̀, orí òun stand by síbẹ̀, òun gan ò ní gbọ́, òun gan ò ní gbà. Ẹjọ́, kí la fẹ́ ṣe? Ẹ̀yin èèyàn, ìbá dára kí gbogbo àwọn tó wà behind ọ̀rọ̀ Ta lọ́lọ́run kí wọ́n ṣe sùúrù o, kí wọ́n wo ti àwọn innocent people. Tó bá di ogun, tó bá dìjà láàrin àwọn àtòníṣẹ̀ṣe, tó di ohun táwọn sa Quran tí wọ́n fa àyà, tí àwọn oníṣẹ̀ṣe náà bẹ̀rẹ̀ sí ní sa tàwọn baba ńlá wa, mo fẹ́ kẹ́ mọ̀ wípé àwọn òpè aláìmọ̀kan ló máa forí ko. Àwọn òpè aláìmọ̀kan ló máa forí ko. Àti oníṣẹ̀ṣe àti mùsùlùmí, ṣebí ti ààrẹ orílẹ̀-èdè yìí ni gbogbo yín. Mo come across sí fídíò àwọn bàbá mi kan tí wọ́n jẹ́ ti oníṣẹ̀ṣe. Nígbà tí mo máa wo logo fìlà orí wọn, ó jẹ́ logo fìlà President Bola Ahmed Tinubu. Èyí wá jẹ́ kó hàn gbangba-gbangba sí mi wípé àti mùsùlùmí àti babaláwo àti kírísítẹ́nì, gbogbo yín lẹ stand for one Nigeria. Kò sí wàhálà. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ rántí pé one Nigeria tẹ stand fún, ó pẹ̀lú tó fìyà jẹ wá. Tó bá jẹ́ pé ìran Yorùbá ti bọ́ kúrò ní location 9 ni, ẹrú àti mọ rẹ̀ lẹ́rú, ìwọ̀fà mọ rẹ̀ níwọ̀fà, oníkálukú àti mọ po titi wọn láwùjọ, àá ti mọ ohun tó tó, ohun tó yẹ ní ilẹ̀ Yorùbá. Ó pẹ̀lú ohun tí wọn ò ṣe fẹ́ ká gba orílẹ̀-èdè Yorùbá nation, tó sì jẹ́ wípé ẹ̀ ń tọrọ ayé ni á gbọ́ orílẹ̀-èdè Yorùbá nation. Tí a bá gba orílẹ̀-èdè Yorùbá nation, à á mọ ohun tó jẹ́ ìṣe àti àṣà titi wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. À á mọ̀ wípé gbogbo àwọn kìíní tá à ń pé gẹ́gẹ́gẹ́gẹ́ àti kírísítẹ́nì, especially Lady K tó ti jẹ́ wípé ah, ó fẹ́ràn Jésù dákú, à á mọ̀ wípé wọ́n gbé wá fún wa ní, kì í ṣe ẹ̀sìn àjogúnbá àwọn baba ńlá wa. À á mọ̀ pé gbogbo àwọn kinní yìí, ó kàn àwọn Olódùmarè ló wá fi ta wá lọ́rẹ ní ilẹ̀ káàárọ̀ òjíire. Kò ń ṣe ohun tó yàn fún wa gàgàgàgà, kò ń ṣe ohun tó dá mọ́ wa ní ilẹ̀ káàárọ̀ òjíire. Now, gbogbo ẹ̀yin tẹ̀ wo fídíò yìí, ẹ jọ̀ọ́ bá mi pín ètò yẹn, bá mi share, ẹ sọ opinion titi yín, because sábà sọ pé ká lajú sílẹ̀ kí wẹ̀rẹ̀ kó sin òkú yẹ, òórùn ò ní jẹ́ kára àdúgbò gbádùn. Àní tí ẹ bá la ojú sílẹ̀ wípé kí wèrè kó sin òkú yẹ, òórùn ò ní jẹ́ kó lóko kó lọ sóko, òórùn ò ní jẹ́ kó lódò kó rodò lọ mọmi. Tá bá ní ká dá àwọn mùsùlùmí àti àwọn oníṣẹ̀ṣe dá ọ̀rọ̀ yìí, ibo la mọ̀ tó máa yọrí sí? Ṣé kò ní dogun? Ṣé kò ní dìjà? Ṣé kò ní tabára alẹ́? Ṣé kò ní tabára oko? Ṣé kò ní tabá gbogbo mùtúmùwà? Ìbéèrè ni. Náà ẹ bá mi gbójú ayọ̀ sókè, ẹ bá mi wo fídíò bàbá mi tí mo fẹ́ fi wò wọ̀nyí. Oníṣẹ̀ṣe ni wọ́n. Èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí awuyewuye tó ń jà nílẹ̀, nítorí wọ́n ti ń dún màwúrú màwúrú mọ́ Lady K náà. Kò sí ṣe pé mo kórìíra ìsìlámù. Ìsìlámù ló kó mi jáde wípé abímọ à ń sọ lórúkọ ọjọ́ 8, mùsùlùmí ló sọ mí lórúkọ. Ṣùgbọ́n ibi tó rí bá dání sí là ń gbé. Àyànmọ́ òsì gbóògùn, bó ti wọn dání wáyé ló ṣe ń ṣiṣẹ́. Ṣùgbọ́n àwọn onímùsùlùmí, wọ́n ti rí bí nìrí wípé mo jẹ́ ọ̀tá àwọn. Èmi ò sì ṣe ọ̀tá ẹnikẹ́ni. Ọ̀rẹ́ gbogbo ará ìlú ni mí, ajà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn ni mí.
Ajìjàgbara fún gbogbo ọmọ káàárọ̀ ojíire, òun ni èmi Lady K Ìfẹ́ Olúwa Show, tí mi ò sì ní yé máa ṣiṣẹ́ mi. Iṣẹ́ mi ni màá máa ṣe, mi ò ní ṣiṣẹ́. Iṣẹ́ orírán mi ni màá ṣe, mi ò ní ṣiṣẹ́, mi ò sì ní kọsẹ̀ lára ẹlẹ́yà kankan, lára ẹlẹ́sìn kankan. Nítorí ìdí èyí, ẹ̀yin ìyá ìbàbá, bá mi wo fídíò tí mo fẹ́ fi wọ̀nyí. Ẹ ṣeun.
Ṣé ẹni bá ṣẹ̀ ní Ìbàdàn, ṣé lọ́ọ́ ìlọ́mọ gbé lọ ọlọ́dájọ́ ẹ̀ nítorí pé wọn jọba wa ni kí ọba ṣe nígbà nísìnyí, nígbà sọ̀rọ̀ Timothy ṣẹlẹ̀ tó fẹ́ gbé lọ sí Àbújá, sọ̀rọ̀ dá padà sọ́sùn. Ṣé Ìlọrin ló ti sọ̀rọ̀? Àti wípé ohun tó ṣe yẹn, ọ̀nà oṣù Kùránì, ọ̀nà oṣù èdè wọn, sọ̀wọ́n kò sun eégún wọn sùn dùnú kó sọ̀wọ́n ọ̀n dáfánù rí wọn ní kò sì ń jẹ́ fáìkúrọ́ ní àìpẹ́ yìí ní ìkọ́sì sun eégún náà wà fà yẹn torí kò sì ń jòrò. Gbogbo wọn kẹrẹ lọ́n lọ sí ọjà, lọ́n lórí eku, lọ́n ó ṣe wà ńlọrin ọjọ́ orí eku, orí ẹja.
Ọ̀pọ̀ àwọn àáfàá tá à ń sọ.
Bẹ́ẹ̀ ló ṣe rí. Customer àfa tí mo ní ńlọrin ọ̀ṣọ́gójì ọ̀ṣì 40 customer àfa gidi onímọ̀sán káàkiri àgbáláyé yìí tí mo tọ́ wá tẹ̀fà lọ́dọ̀ tèmi.
Àwọn àáfàá náà máa wá.
Wọ́n wá tẹ̀fà ẹ̀ Gàmbàrí ọ̀fìjọba ìpínlẹ̀ Rashidi yìí kò mọ ohun tó ń ṣe, ẹni pé ó ṣe ń jọ̀rọ̀ ẹ̀ lànà síjẹta.
Ìyẹn Olúwo tilẹ̀ wò.
Bẹ́ẹ̀ ni, oníwo ìwo lòun jẹ́, kò ṣe oníwo, oníwo oníwo lórí, torí ọ̀rọ̀ tó máa ń sọ̀rọ̀ tó ní lákàyè. Wọ́n fẹ́ bẹ̀ wọ́n bá yẹn, tẹ́ bá mọ̀ wípé ẹ ò lè bá wọn ṣe ẹ̀sìn àbáláyé, ẹ má wulẹ̀ tẹ̀lé sọ́ba mọ́. Ẹ máa la bá wọn kẹ́ máa jẹ́ bàbá àdínní, balógun àdínní yẹn ń jẹ́ ẹ̀yọ́ balógun àdínní, àgbákẹ́ àdínní, oyè ìbílẹ̀ ètí máa jẹ́ àríbágbúwá àdínní mi ò gbọ́ rí, abẹ́sà àdínní, ọ̀kọ́lọ́mọ àdínní, oyè ológbò níní o, ẹ̀dẹ̀ wà ń jẹ́. Ṣé ẹ rí kí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ kí wọ́n jẹ sífìmọ́mù elérinlẹ̀ rí? Ṣé ẹ gbọ́ rí? Abilada ní elérinlẹ̀, ṣé ẹ gbọ́ rí? Ẹ máa mú tiyín ti wá, ẹ ti máa mú tiyín, ẹ ti fẹ́ lé wa lórí ẹ̀tọ́ wa. Ẹ̀sìn yìí ló ti ṣe tẹ́lẹ̀, bàbá ẹ̀ alájí ni, ìyá ẹ̀ alájá ni.
Ìyẹn tá.
Ta lọ́lọ́run yóò bá nídìí, obìnrin kì í jẹ́ kúmọ́lú. Èèyàn kò lè rí òtítọ́ nbìkan kó sàpadà mẹ́ afọlátakùlù náà nílá káyìí ni èdè yìí ni mo ti sọ yẹn. Ó ní bí àná bí ṣe gbẹ̀sẹ̀ ẹ̀ lẹ kó tó rí èrò lẹ́yìn, ṣé bó ṣe gbé lẹ́yìn, ṣé bá àná bí ṣe jagun ẹsẹ̀ nìyẹn. Ó ní bó ṣe gba Mẹ́kà, ó ní bó ṣe gba Mọ̀dínà, ṣe bẹ́ẹ̀ sẹ́ àbẹ̀láyè náà sì ní Mẹ́kà àti Mọ̀dínà. Kàbá yín wà mọ̀ ṣe tó wà mẹ́, ẹ gbàgbé ẹ, kàbá mọ̀ ṣe tó wà mẹ́, wọ́n ń ṣí fún wọn kan. Tí àwọn bá ń ṣọdún, bí à ń ṣọdún eégún tàbí à ń ṣe ọdún ọmọlú, à ń lu bẹ̀m̀bẹ̀, wọ́n ń kírun ní mọ́sálásí o, wọ́n kírun mọ́sálásí o. Tá a bá ti mọ́sálásí lọ́kàn báyìí, a máa pàlù ní.
Bẹ́ẹ̀ bá ń lùlù bọ̀, tẹ̀ ń ṣe ọdún tàbí ń sọ̀rọ̀.
Gbogbo mùsùlùmí tó bá wà ní, ẹ béèrè lọ́wọ́, a máa pàlù.
Tẹ́ bá ti ń wo mọ́ṣáláṣí lọ́ọ̀kan.
Wọ́n kírun, ọ̀ kírun o.
Èèyàn wà ńbẹ̀ o, kò sí èèyàn ńbẹ̀ o.
Èèyàn wà bẹ́ẹ̀ yàn síbẹ̀, sáà fẹ́ làáfíà fún ọ.
Ẹ pa ìlú.
Àpàlù ó dìgbà tá a bá kọ́lé ilé 10 láṣẹ máa ti lu wa.
Ẹ kọjá lé 10 lẹ́yìn mọ́ṣáláṣí.
Ẹ béèrè, tó bá jẹ́ ṣọ́ọ̀ṣì náà, bàṣẹ máa wí nìyẹn. A ní pariwo, àmọ́ lọ́wọ́ rọ́wọ́ ṣáà ò fẹ̀sì àfi àyè gbàlàfíà lánàá alánà yìí, gbogbo ẹlẹ́sìn méjì tó kú láṣàdúrà fún níwájú kábíyèsí Aláké orí Ẹ̀gbá, kíkú má pò nígbàgbọ́ o, káàrùn má ṣe oníṣẹ̀ṣe o, kí nǹkan má ṣe àwọn mùsùlùmí o, kẹsìn wọn kó máa ga, kẹsìn ìṣẹ̀ṣe náà kó máa ga. Èèyàn má sọ pé kí Ọlọ́run paná àdẹ́bọ̀ rẹ. Kò yé yín, àwọn ló wọn ní ẹ̀sìn wọn kò yé àwa, ẹ̀sìn tiwa yé wa. Ẹ̀yin lè sọ pé tí ìjọba sun Kùránì kò lè lóṣù 3 á kú, ó dẹ̀ dánwò. Ẹ̀yin náà ti sin, ẹ ti sun ẹ̀kú eégún, ẹ ti sun ẹ̀kú gúnukó, ẹ̀yin náà rí ẹ rí ń bẹ̀. Ẹ ṣe gbà pé wájú Ọlọ́run yín tó tọ́ lẹ̀ ń sìn, ẹ ṣe fílẹ̀ kọ́ lọ́run dájọ́ fún tẹ̀yin wá fi ìdájọ́ ọwọ́ tí ń jẹ́. Ìjọba ológun òun ló máa ń múyàn pé a ní gbọ́dọ̀ sọ̀rọ̀. Ọ ní ọba kì í má kọrin ni mo gbọ́ gbàtọ́ wọn náà ṣàṣọ tí wọn tó ń bú wa pé igi là ń bọ, èṣù là ń bọ, ọ̀pẹ là ń bọ. Wọn ń pè èkú èṣù ọlá ìlú tiwa, wọn ń pè ní ṣètánì. Adé ń wò wọn, wọn ń sun eégún, wọn ń sun orò, kò sí wọn wú ṣe, wọn ń ṣe ifá, kò sí wọn ṣe. Ẹtí wá ẹni sọ̀rọ̀ tí yín, ẹ wá ní kọ́lọ̀ tì mọ́lé, ẹ ti gbé lọ sí kóòtù tẹ́tí fún tí ìbàjẹ́ bá jẹ́ pé ìdájọ́ òdodo wà.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa share, ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like, ẹ bá wa tẹ tọ́pọ̀.
Ìdájọ́ òdodo nìyẹn?
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o.
Wọn lọrin, ẹ ti gbọ́ pé àràpá wọn méjì Kọjá Haúsá ni ó pọ̀ ní súyà, ó pa onítì àtẹni tó fẹ́ tó ń pò tíìfù ní jẹ̀nìbí jarun. Ẹ rí ọ̀dà àwọn àfààyè náà ń lò ó. Àjọ ń pàdé ní ìjọ lẹ́kùlẹ́jà, wọn ní gàrí tíra. Kí ní jẹ́ gàrí tíra? Ìgbọ́n bá wọn tíra tàbí kó lọ mú ewé ìṣàrí pèpè pẹ̀lú ewé ìṣàjú wà lọ, ó bù sí ojú nọ́ńkàlì yẹn, wàá wá di, wàá fi lọ, wàá fi òwú dúdú, òwú funfun dì í, wàá fi lọ fíńdà sí, ó lọ kó sí di èṣù. Èṣù yẹn ń bú àwọn wọn láti lọ ni wọn kó wá síbẹ̀. Kò sí ohun tó ń jẹ́sìn, kò sẹ́ni lè sin Ọlọ́run, Ọlọ́run ló sì wà. Ìtọ́nijẹ́ lẹ̀sìn ìgbowó lọ́wọ́ wa, ìtọ́nijẹ́. Ṣé ìgbà tí kòròdé ṣáà lọ ilé ìjọsìn kankan, ṣáà lọ kírun, ṣáà kú ni? Báyìí ṣe tọrọ wa jẹ́ báyìí, ṣọ́ kú ni.
Tó ẹ káàbọ̀ padà sórí ètò. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwa Show. Ọ̀rọ̀ lẹ́gbọ́ lẹ́nu àwọn bàbá wa yìí tí wọ́n interview lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ẹ̀yin ìyá, ẹ̀yin bàbá, ṣé lóòótọ́ ni wípé wọn ò lẹ́tọ̀ọ́ láti gbé Ta lọ́lọ́run láti ìlú Ìbàdàn lọ sí ìlú Ìlọrin? Ṣé lóòótọ́ ni gbogbo ohun tí bàbá mi sọ? Èmi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀, ẹ mọ̀ pé tí dùn mọ̀wúrú mọ̀wúrú mọ́ mi, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ẹ wo fídíò yìí, ẹ bá mi drop opinion yín sí comment section. Ohun tí ẹ̀yin náà rí sí ohun tó wà nílẹ̀, ohun tí ẹ gbà lérò, ṣé bó ṣe yẹ kó rí nì àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ bá mi kọ sí comment section. Ojú òní ti wà ẹ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. A máa mú update wá fún yín lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run lọ́lọ́kan òjọ̀kan. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá wo fídíò yìí, ẹ subscribe sí YouTube channel mi, ẹ tan notification bell yín sílẹ̀, all notification òun ni kẹ́ tàn sílẹ̀, so that gbogbo òyìn tó bá ti mú wá lọ́lọ́kan òjọ̀kan, ẹ lè máa ṣe kíni, ẹ lè máa láǹfààní láti máa gbọ́. Ìhun rèé o, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làǹdẹ̀ẹ̀dẹ̀ kò ní dá kí àwọn bàbá báyìí kí wọ́n bínú tán o lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product tẹ́ lè máa fi tún skin yín ṣe, ẹ o, òun nìyí: ìpara lélẹ̀, face cream lélẹ̀, body soap lélẹ̀. Kódà ẹ lè lo soap yìí láì lo cream kankan, láì fi cream wẹ̀. Ẹ lè fọṣẹ lásán máa wẹ̀, colour yẹn á jáde bẹ́ẹ̀ bá ṣe fẹ́ kó rí ni. Tẹ́ bá fẹ́ kó di gbòò, kó yọ gbìí, ẹ ṣe kí ni? Ẹ kó mẹ́tẹ̀ẹ̀ta yìí papọ̀. Ìjọ 5 ni. Ẹ pè mí inú àdúrà, inú èpè, ẹ fi ránṣẹ́ sí mi. 5 days ni mo fún yín. Tí ẹ bá lo mẹ́tẹ̀ẹ̀ta yìí, tí ó bá ṣiṣẹ́, ẹ fi pè ránṣẹ́ sí Lady K. 5 days, body yẹn á jáde tó jẹ́ pé wọ́n á bí yín pé báwo lẹ ṣe ṣe, kí lẹ lò sí. Tó bá wá jẹ́ pé yín ò fẹ́ kí gbogbo ẹ sáré ṣe, yín ò kọ́ mà ká scope yẹn, ẹ rọra ra ọṣẹ lásán, ẹ kọ́ ra máa fi wẹ̀, ẹ rọra máa jáde bọ̀ díẹ̀ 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 yẹn náà. Kì í ṣe pé kẹ́ má ti rí iṣẹ́ láàrin ọ̀sẹ̀ kan o, kì í ṣe pé kẹ́ má ti rí ẹwà yẹn láàrin ọ̀sẹ̀ kan. Bẹ́ẹ̀ bá ṣe ń lò yẹn náà, ọṣẹ lásán ni. Ẹ máa wo pé oríṣi ọṣẹ méjì mo gbé dání, oríṣi kan lẹ máa lò. Ṣe rí oríṣi ọṣẹ méjì lélẹ̀? Ọ̀tọ̀ ni tèèyàn dúdú, ọ̀tọ̀ ni tèèyàn pupa, ọ̀tọ̀ ni tí mo kàn fẹ́ maintain kò dúdú kò pupa mi, mo kàn ra mọ́láwọ̀ fẹ́rẹ́fẹ́. So product yẹn wà lóríṣiríṣi ní iléeṣẹ́ Danari Skin Care. Bákan náà ni kẹ́ má gbàgbé, gbogbo àwọn àgúnmu wa, ó sì ń ta wàràwàrà bíi manpower. Ẹ fẹ́ nà kẹ̀ dáadáa, ẹ o, ẹ fẹ́ ṣe kí ni? Ẹ fẹ́ pò pọ̀ pò pọ̀ kó pọ̀ kó pọ̀, ẹ mọ̀ yí bí sí àrìn, ẹ mọ̀ yí bí sí àrìn, ẹ mọ̀ yí bí sí àrìn, kò ní tètè dẹnu kọlẹ̀. Ẹ yí, ẹ yí, ẹ lè yí bí ẹ̀mẹwàá, ẹ̀ márùn-ún, ó máa dúró gbagidi síbẹ̀ ni. Tí ọ̀nà aṣọra àbà ló ń ṣe yẹn. Bákan náà dẹ̀ ni ọ̀pá ẹ̀yìn, jẹ̀díjẹ̀dí, alẹ́ àfàtọ̀, iléeṣẹ́ TL náà ló ń ṣe. Bákan náà dẹ̀ ni àgúnmu high blood pressure. Ọlọ́run kẹ́ wa gan nílẹ̀ Yorùbá, ní Áfíríkà. Ọlọ́run kẹ́ wa gan. Àwa là mọ iyì Ọlọ́run, àwa là mọ iyì àwọn ohun tí Ọlọ́run fi fún wa ní ilẹ̀ wa. So gbogbo ẹ̀yin daddy, ẹ̀yin mummy mi, ẹ patronize TL Natural Herbal, kẹ́ order fún àwọn product títí ajẹ́bídán. Any country tẹ́ bá wà, wá send ẹ̀ sí yín. Kò sí country náà, kò sí country náà, wọ́n bá yín send ẹ̀ sí. Bákan náà dẹ̀ ni cream àti ọṣẹ náà ní iléeṣẹ́ Danari Skincare. Ẹ̀yin tẹ́ wá nílò àwọn product wọ̀nyẹn, WhatsApp number mi lẹ́wọ̀n lójú screen yìí. Ẹ pè mí lórí WhatsApp, ẹ message mi pé ẹ ní di TL Natural Herbal, nọ́mbà wọn máa send ẹ̀ sí yín. Tó bá dẹ̀ jẹ́ pé Danari Skincare náà lẹ bá nídìí phone number, ẹ pè mí lórí WhatsApp number, máa send ẹ̀ sí yín. Ó ṣú ọ̀bàjẹ́, ó mú yes. Kò sí fo, kò sí èlà, kò sí pimples mọ́. Ẹ gbogbo dúdú tó ṣe kíni, tó dàbí ìpẹja yẹn, gbogbo ẹ máa disappear. Gbogbo pupa tó dàbí ìpẹja yẹn, gbogbo ẹ máa disappear. Gbogbo colour yẹn máa jáde, ó máa mú yes. Tó bá tún wá níta lẹni tó mú ètò títẹ̀ ní wá sétí ìgbọ̀yìn, ẹ bá mi sọ fún wọn wípé mi ọmọ yín, olólùfẹ́ yín, ẹ Lady K Ìfẹ́ Olúwaṣọ náà ni.
Lady K News Carrier, òun ni ó gbé wá. Lady K ajìjàngbara fún ilẹ̀ Yorùbá, Lady K ajá fún ẹ̀tọ́ ọmọ ènìyàn, òun ni orúkọ ti tèmi. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. A tún máa fi ayọ̀ àti ìdùnnú, a tún máa fi pàdé. Ó dàbọ̀.